Ẹ́kísódù orí 13. Olúwa sì wí fún Mósè pé, ya gbogbo àwọn àkọ́bí sọ́tọ̀ fún mi, gbogbo èyí tí í ṣe àkọ́bí nínú àwọn ọmọ Ísírẹ́lì, àti ti ènìyàn àti ti ẹran tí èmi ní ṣe. Mósè sì wí fún àwọn ènìyàn náà pé, ẹ rántí ọjọ́ òní nínú èyí tí ẹ̀yin jáde kúrò ní ilẹ̀ Íjíbítì, kúrò ní oko ẹrú, nítorí ọwọ́ agbára lé Olúwa fi mú yín jáde kúrò níhìn, a kì yóò sì jẹ àkàrà wíwú. Lé ọjọ́ òní lẹ̀yin jáde lé oṣù Ábíbù. Yóò sì ṣe nígbà tí Olúwa yóò mú ọ dé ilẹ̀ àwọn ará Kénáánì àti ti àwọn ènìyàn Hítì àti ti àwọn ará Amórì àti àwọn Hífì àti àwọn Jébúsì tí ó ti búra fún àwọn bàbá rẹ láti fi fún ọ, ilẹ̀ tí ń ṣàn fún wàrà àti fún oyin. Òun ni ìwọ ó máa sin ìsìn yìí lé oṣù yìí. Ìjọ méje ni ìwọ ó fi jẹ àkàrà aláìwú, ní ọjọ́ keje lé àjọ yóò wà fún Olúwa. Ọjọ́ méje lẹ a ó fi jẹ àkàrà aláìwú, kí a má sì ṣe rí àkàrà wíwú lọ́dọ̀ rẹ, bẹ́ẹ̀ ni kí a má sì ṣe rí ìwúkàrà lọ́dọ̀ rẹ ní gbogbo ẹkùn rẹ. Ìwọ ó sì sọ fún àwọn ọmọ rẹ lé ọjọ́ náà pé, à ń ṣe èyí nítorí èyí tí Olúwa ṣe fún mi nígbà tí mo jáde kúrò nílẹ̀ Íjíbítì. Yóò sì máa ṣe àmì fún ọ lé ọwọ́ rẹ àti fún àmì ìrántí lé agbede méjì ojú rẹ, kí òfin Olúwa kí ó lè wà lé ẹnu rẹ, nítorí ọwọ́ agbára lé Olúwa fi mú ọ jáde kúrò ní Íjíbítì. Nítorí náà ni kí ìwọ kí ó máa kíyèsí ìlànà yìí lé àkókò rẹ̀ lé ọdọọdún. Yóò sì ṣe nígbà tí Olúwa bá mú ọ dé ilẹ̀ àwọn ará Kénáánì bí ó ti búra fún ọ àti fún àwọn bàbá rẹ tí ó sì fi fún ọ, ni ìwọ ó sì ya gbogbo àkọ́bí sọ́tọ̀ fún Olúwa, àti gbogbo àkọ́bí ẹran tí ìwọ ní ti Olúwa lí àwọn akọ, àti gbogbo àkọ́bí kẹ́tẹ́kẹ́tẹ́ ni kí ìwọ kí ó fi ọ̀dọ́ àgùntàn rà padà. Bí ìwọ kò bá rà á padà, ǹjẹ́ kí ìwọ kí ó ṣẹ́ ẹ lé ọrùn, àti gbogbo àkọ́bí ènìyàn nínú àwọn ọmọkùnrin rẹ ni ìwọ ó rà padà. Yóò sì ṣe nígbà tí ọmọ rẹ yóò béèrè lọ́wọ́ rẹ lẹ́yìn ọ̀la pé, kí lè èyí? Kí ìwọ kí ó wí fún un pé, ọwọ́ agbára lé Olúwa fi mú wa jáde kúrò ní ilẹ̀ Íjíbítì, kúrò lé oko ẹrú. Ó sì ṣe nígbà tí Fáráò kọ̀ láti jẹ́ kí a lọ, òun lé Olúwa pa gbogbo àkọ́bí ní ilẹ̀ Íjíbítì, àti àkọ́bí ènìyàn àti àkọ́bí ẹran. Nítorí náà ni mo ṣe fi gbogbo àkọ́bí tí í ṣe akọ rúbọ sí Olúwa, ṣùgbọ́n gbogbo àwọn àkọ́bí ọmọkùnrin mi ni mo rà padà. Yóò sì máa ṣe àmì lé ọwọ́ rẹ àti ọ̀já ìgbájú lágbede méjì ojú rẹ, nítorí ọwọ́ agbára lé Olúwa fi mú wa jáde kúrò ní Íjíbítì. Ó sì ṣe nígbà tí Fáráò jẹ́ kí àwọn ènìyàn náà kí ó lọ tán, Ọlọ́run kò sì mú wọn tọ ọ̀nà ilẹ̀ àwọn ará Filistia èyí tí ó ṣàyà, nítorí tí Ọlọ́run wí pé kí àwọn ènìyàn má bá yí ọkàn padà nígbà tí wọ́n bá rí ogun, kí wọ́n sì padà lọ sí Íjíbítì. Ṣùgbọ́n Ọlọ́run mú wọn yí lọ lé ọ̀nà ijù òkun pupa. Àwọn ọmọ Ísírẹ́lì jáde lọ kúrò ní ilẹ̀ Íjíbítì ní ìhámọ́ra. Mósè sì gbé egungun Jósẹ́fù lọ pẹ̀lú rẹ̀, nítorí ìbúra líle ló mú àwọn ọmọ Ísírẹ́lì bú pé, lóòótọ́ lé Ọlọ́run yóò bẹ̀ yín wò, kí ẹ̀yin kí ó sì ru egungun mi lọ pẹ̀lú yín kúrò níhìn. Wọ́n sì mú ọ̀nà àjò wọn pọ̀n láti Súkótù lọ, wọ́n sì dó sí Étámù létí ijù. Olúwa sì ń lọ níwájú wọn nínú ọ̀wọ́ àwọn sánmọ̀ lé ọ̀sán láti máa ṣe amọ̀nà fún wọn, àti lé òru lé ọ̀wọ́n iná láti máa fi ìmọ́lẹ̀ fún wọn, àti láti máa rìn lé ọ̀sán àti lé òru. Ọ̀wọ́n àwọn sánmọ̀ náà kò kúrò lé ọ̀sán tàbí ọ̀wọ́n iná lé òru níwájú àwọn ènìyàn náà. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù, Ọlọ́run ẹ gba ọpẹ́ wa. Bàbá, dúpẹ́ fún àǹfààní tẹ́ fún wa láti ka ọ̀rọ̀ yín lónìí, ẹ gba yín wa. Bàbá, gbàdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí ìpè kí ẹ máa tọ́ wa sọ́nà, kí ẹ sì darí wa, kí ẹ fi ẹsẹ̀ wa sí ọ̀nà tó tọ́ nígbà tí ẹ̀yin bá mú wa lọ sí ilẹ̀ ìlérí, kí ẹ má sì ṣe ṣìnà. Jésù Olúwa wa. Àmín. Ó dàbọ̀.